Tèmiládé, mo ṣèlérí fún ẹ ní pé mi ò ní dá ẹ nígbà òjò, nígbà ẹ̀ẹ̀rùn àti lọ́jọ́ gbogbo.
Èmi Adélábù ọmọ Ajétúmọ̀bí, mo ṣèlérí fún ọ Tèmiládé ń pé n ò ní dà ẹ́ nígbà òjò, nígbà ẹ̀ẹ̀rùn àti lọ́jọ́ gbogbo.
Hello. How far?
Trust me, measured and sealed.
Sure. Let me see.
Debbie, Tolani.
Password.
You're funny.
Transferred.
Confirmed.
Ẹyẹ kan bẹ ẹ̀ka lọ́gúngún yẹn, ẹ̀ka kọ́lé, ẹ̀ka fẹ́nu ẹ̀wù, ẹ̀ka onínú fùfù ẹ̀wẹ́wẹ́ ẹyẹ. Inú bíbí wọn fi jẹ́ mìíràn o, ẹ̀dọ̀ funfun wọn fọ̀rọ̀ mi lọ. Agbára mi afẹ́fẹ́, afẹ́fẹ́ lọ́fi ń lò gbà ẹ̀gà. Ẹni afẹ́fẹ́.
Oríṣiríṣi màlèèyàn máa ń rí kẹ́ ẹ̀. Adé jó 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 jó, ó dẹ̀ kọ́ àwa nìkan nínú club, gbogbo wọn dẹ̀ fi wálẹ̀ ọ lọ. Àti ẹ̀tún mind wípé club yẹn àti gbogbo àwọn èrè pé tó wà ń bẹ wọn ò sí level wa, a ní ká manage wọn náà. Pẹ̀lú ẹ̀ náà wo gbogbo insult tó ju wa rí.
Mo jó débi pẹ́sẹ̀ ń ro mi gan. Ṣebí tí ẹ lọ wí tó ń sọ, ìwọ orí bọ̀bọ̀ yẹn ni. Tèmi tẹ òbí mi ló fẹ́ wá hug ẹni tí mo ní kí n manage ẹ tẹ́lẹ̀. Tó bá bó ṣe fọwọ́ rọ́ mi dànù tó lọ bọ́ ọmọ gbígbẹ kan, ọmọ ṣàpàlà. Ẹ èmi tí wọ́n wò pé àbí kí ló ṣẹlẹ̀, ṣé kò sọjá mọ́ ní ṣọ́ọ̀bù wa ni?
Ó fọ́ nìgan, ṣé wọ́n nìkan ló ti dànù? Orí gbogbo alọ́ǹtì ni. In fact, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ẹ wo, ilé yẹn, jẹ́ ká máa lọlé.
Ká máa lọ lékè.
Akẹ́kọ̀ọ́ fẹ́ máa ṣe jẹ́ ká máa lọlé.
Excuse me.
Kí ni? Ó fẹ́ gbé mi ṣubú ni. Gbogbo ṣe rí tingo toothpick. Salt for you.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ ni mo ti gbọ́. Alátiṣe ló máa ń mà ti ṣe ara ẹ̀. I know what to do.
Wendy, whatever you want to do, you have to do it very fast.
Well, aside that, ọrọ̀ ajé wa gbọ́dọ̀ improve. Before the last deal tí a rí owó gidi. Now, ó ti pẹ́ tá a ti ṣe successful deal gbẹ̀yìn. Ẹ jẹ́ la smart. Ẹ wo, èmi ò fẹ́ ká nọkùn tán kí another one mi má tún wọlé. Because I no fit suffer, read my lips. Sufferness no be my name. I no fit, mi ò lè gbà yẹn.
But come to think of it, a ṣe successful deal, gbogbo wa la ra cars. A need láti maintain àwọn cars yìí. A need láti maintain ara wa as obìnrin. A máa ṣerun, a máa change wardrobe wa. Now tell me, how do we do that? Ẹ wò, àwọn Yorùbá bọ̀, wọ́n ní àgbà ò kí ń wà lọ́jà kó rí ọmọ tuntun wọ̀. Ṣé ó rí ọmọ tuntun tí wa ò ti fẹ́ máa wọ́ báyìí?
Kí orí ọmọ tuntun má bàa wọ̀. Tọ́lání, Debbie, Fèyí.
Yes.
Èmi àti Fèyí àtijọ́ máa débì kan lọ́la. On behalf of every other person. Deal or no deal?
Deal.
Please, we're trying to locate kí ni mò ń ṣe náà? Ó ti yẹ pé wọ́n lè gbóyìnbó ṣáìdì, sorry.
Mo gbọ́ English, àwa náà kàwé lábúlé yìí.
Oh, sorry. Okay, jọ, a lọ sí ilé bàbá Abégúndé ni.
Bàbá Bégúndé, ah, tẹ́ bá ti lọ straight nsìn, ìyànà àkọ́kọ́ yẹn, ìkejì, ẹ máa wá béèrè wọn bẹ̀. Bọ̀ mọ́tò lè débẹ̀ o, ẹ máa park sí ìyànà kejì yẹn. Bàbá Bégúndé wọn pé méjì ní compound yẹn.
Okay, thank you. Ó ṣé gan ni.
Yes ma.
Báwo ni?
Fine ma. Àǹtí mo ń kí yẹn ká sàn.
Ah ah. Mo gbọ́ bó ṣe ń kí mi lálàkọ̀kọ́. Ṣé kò ti yẹ kó mọ̀ pé mi fẹ́ dẹ́ lónìí? Wo wo wo, má ta sí mi o. Ẹni tó ń pè ẹni kò ta sí.
Èyí take it easy now. Ah. Báwo ni? Kí lorúkọ ẹ?
Tèmiládé Pópóọlá ni.
Oh, really? Ṣé ibi báyìí ló ń gbé?
No, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni mò ń lọ gbàtẹ́rí mi lẹ́ẹ̀kan yẹn.
Eh, mo like ẹ gan. You know, you're very smart. Mo ń bẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo rí kó gbọ́ English.
Ẹ ṣé ma.
Then, ó mọ̀, mo tún observe ẹ, mo rí bó ṣe ń jó. Ó mọ̀, ó mọ̀ jó gan ni o. I mean, ìwọ tó ń gbé irú bíbà yìí tó smart báyìí. Mo mọ̀ pé tó bá lè mix mọ́rú àwa báyìí, ó máa wà at an advantage gan.
Ele advantage wo nìyẹn? Eléyìí ò tẹ̀lé já láéláé, ẹ̀mí ẹ̀ ò gbé.
Fèyí mi mean ẹ̀ bẹ́yẹn. Ṣùgbọ́n so màá fún ẹ ní complimentary card mi kó pè mí anytime tó bá ti wá sèkó. Alright?
Ẹ ṣé ma.
Wo nọ́mbà mi nìyẹn, ilé direct line mi.
Ẹ ṣé ma.
Pè mí o.
Yes ma.
Ah, machinery burúkú lọmọ yìí.
Ọ̀rẹ́ mi Ìládé, dákun mọ́ àjàre sọ́kọ̀ iná kọ́ bẹ̀ ni olódo ìwé sọ̀wọ́dé tààrọ̀ rẹ̀ gbowó sẹ́ẹ̀kì nu olódo yẹ jẹ́ lọ.
Èmi ò ṣàlàyé kan tẹ̀ ń ṣe ṣá. Èmi tèèyàn for the first time ẹ ti gbé complimentary card yín lé lọ́wọ́. Mi ò like it. I just don't like that girl.
But ìwọ náà ò tiẹ̀ ronú. Ẹ a máa wọ bíbá ìta wọ bíbá yìí. Òun ni first person tá a máa kọ́ rí. Kò a tún dúró de bàbá bíbá yìí sin wo, òun náà látún tuntun wá síta. Ó mọ̀ kò yẹ ó ti wà coincidental jù. Erin iṣẹ́ burúkú lọmọ.
Irinṣẹ́ náà dà?
Ó rè ṣé ò rí ni?
Eléyìí. Eléyìí tó lè wọ́gọ̀wọ̀gọ̀ yẹn.
Bọ́ kí ló dé dúró náà, kí ló dé tó wá ń tó ń dàbí ìgbà tó ń feel threatened yìí?
Èmi.
Ó rí kọ́ ọmọ ìfáìn gan.
Wọ́n ló ti fine.
Lovely skin, lovely shape, lovely everything.
Eléyìí. Ẹ ó dà pé ẹ mọ ẹni tó fine.
Ọmọ yìí, ọmọ yìí bad.
Ah, bá
Ó mọ̀ mí, mi ò mú fún. Yá lọ bá bàbá jàre, ẹ̀kọ́ ti ṣe tán.
ó dà, mo ti gbọ́, èmi ò ṣàfẹ́ gbogbo.
Látàárọ̀ tí mo ti dúró.
Má bínú. Ìròyìn ayọ̀ kan ni mo mú wá fún ẹ.
Ẹ̀ẹ́, ròyìn ayọ̀. Ó yá sọ jẹ́ ń gbọ́.
Mo ti bá ìyá mi sọ nípa àwọn àǹtí tó mú mi lọ sẹ́kọ̀ọ́. Wọ́n jẹ́ ti gbà.
Ẹ ó dà bẹ́ẹ̀.
Adélabú. Ah, èrè ẹnu ẹ kàn. Mo mọ̀ pé inú ẹ dùn pé mo ń lọ sẹ́kọ̀ọ́, àmọ́ inú ẹ ò dùn pé mo fẹ́ fi ẹ́ sílẹ̀ lábúlé yìí. Ọlá àtọlà náà ni mò ń wá kiri. Ó yẹ kó mọ̀ pé èkùrọ́ lalábàákú ẹ̀wẹ̀ mi àti ẹ̀. Àbí o ti gbàgbé àdéhùn tá a ṣe fúnra wa ní kékeré ni?
Ẹ wò ó, n sọ pé ọlá àtọlà kọ́ ni òun wá lọ sẹ́kọ̀ọ́. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé ìgbésí ayé mẹ̀kúnnù tá à ń gbé ń bí, ìdùnnú kún bẹ́ẹ̀, ó kún fáyọ̀, oyin mọ́mọ́ kún bẹ́ẹ̀. Sórí Èkó tó ló ń lọ, ọ̀pọ̀lọpọ̀ ìwà àbàjẹ́ ló kékòó. Ibi tó bá ti sodo sí, ọ̀pọ̀lọpọ̀ ìwà àbàjẹ́ ni mo ń sodo bẹ́ẹ̀. Ebéko ni. Àìmọye àwọn ẹ̀dá olójú dídà ló kékòó àkété. Ìwà ọwọ́ wọn sì rèé, ó póríṣiríṣi. Ànìkànjọpọ́n, olè, wọ̀bìà, ìmọ̀tara ẹni nìkan, owú jíjẹ, èmi jọ ìwọ ojú mi, gbogbo ẹ̀ ló kún bẹ́ẹ̀. Ó sì mọ̀ pé àbámọ̀ ní gbẹ̀yìn ojú kòkòrò.
Adélabú, àbámọ̀ ò lè gbẹ̀yìn tèmi torí mi ò lójú kòkòrò. Ó yẹ kó mọ̀ pé alágbára ọmọ ni mí.
Fàyè ìjà sílẹ̀ o, kọ̀nàkọ́nà náà mọ ẹ̀gà.
Àwọn àǹjọ̀nú tí ń bá mi rìn pé àwọn lè jẹ́ kí n yẹ àdéhùn. So kí ìwọ náà má yẹ àdéhùn.
Mọ́ dẹ́rù bà mí o.
Mo ṣèlérí lónìí fún ẹ pé mi ò ní dà ẹ́ ní ìgbà òjò, nígbà ẹ̀rùn àti lọ́jọ́ gbogbo.
Tèmiládé, ọmọ Àyìnkẹ́, ọmọ Àjàdí Ògídí Olú, oníkànga àjẹpọn òbomi òṣùrù wẹ́dà. Èmi Adélabú Ajétúmọ̀bí, mo wá ń ṣèlérí fún ọ pé èmi náà ò ní dá ọ ńgbà òjò, ńgbà ẹ̀rùn àti ńgbà gbogbo.
Ìfẹ́ mi o, mo máa fẹ́ ọ, èmi dà ọ́. Òhò, ọkọ̀ ìfẹ́ rẹ, ó ń darí ayé mi o.
Hello ma. Èmi ni Tèmiládé láti abúlé Eléégún. Yes ma. Mo ti bá ìyá mi sọ, yẹ ti gbà mí láyè kí n wá sẹ́kọ̀ọ́. Okay ma. Ọ̀sẹ̀ yìí wà okay ma. Yes ma. Okay, màá pè yín tí máa fẹ́ wá, so ẹ máa bá mi send address. Okay ma, ó dàbọ̀ ma. Èló lówó mi?
20 naira.
Mo fún ẹ ní change.
Ẹ fún mi. Ó dáná, ẹ ṣeun o. Àǹtí Tèmiládé. Ẹ tí ìdè kò lè ti náwó ará Èkó yìí o. Ẹ bá dé Èkó, ẹ má gbàgbé wa o.
Mi lè gbàgbé, mi lè gbàgbé, mi lè gbàgbé gbogbo.
Òróǹro ọ̀rẹ́ ẹran ló jẹ́ o. Òróǹro bá fọ́ mẹ́ràn, inú ẹran á bàjẹ́.
Ṣé o ti gbọ́ rí? Ó sọ pé obsession. Bí kékeré upset ẹ̀ pé ah, ó obsession.
Obsession. Oh my God, ó fẹ́ ṣe dictionary ni, ó fẹ́ di Wọlé Ṣóyínká, òun náà mú obsession. Ó fẹ́ ṣe dictionary ni.
Madam.
Oh my God, mi ò lè rẹ́rìn. Obsession.
Lady kan béèrè yín ta, wọ́n ní pé àwọn Tèmiládé.
Ah, ní kò wọlé àti dúró dè.
Okay.
Sally, she's around.
Wow, she's here.
Pé Fèyí àti Tọ́lá ní kán lè wá meet Tèmiládé.
Ẹ wò, wọ́n máa gbọ́ láti bí báyìí. Tọ́lání, Fèyí. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, àti dálejò.
Ẹ káàsán.
Tèmiládé, my dear, pẹ̀lẹ́. Báwo ni? Ó yá, jókòó, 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 jókòó. Pẹ̀lẹ́.
She's pretty.
Kí ló
Lẹ ṣe pè mí wá síbí báyìí náà?
Tèmiládé ti dé, ká bá lè welcome ẹ̀ formally náà.
Wendy T, ẹ má jẹ́ kí n bá yín jà o. Ṣé nítorí village chick lẹ ṣe pè mí wá síbí báyìí? Ẹ́ mo mọ̀ ọ́ náà.
Nonsense. Wo má dà ó ṣàwọn pé ní ṣókò ni.
Wendy, kí ló ṣe yín àti Fèyí?
Ẹ ignore ẹ. Ẹ kó wá meet àwọn other girls. This actually is Debbie and Tolanire. Yeah. And I present to you Temilade.
Wo, you are highly welcome sínú ilé wa yìí. Ṣorí má mind anybody. Ilé ni ilé ẹ̀, ṣó ti gbọ́?
Thank you very much, ma.
Wow! Pretty Chucky, ẹ̀yẹ sọ wípé ọmọ oko ni bèbí ló ń sọ òyìnbó lẹ́nu bí ìgbà tí èèyàn bá ń jẹ nǹkan.
Nǹkan tó attract mi gangan sí ni first time tí màá rí.
Really?
Yes. Wow. Nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí. Debbie, bàbá mi lọ sí salon, wá ṣe lovely hairstyle fún. Then Tọ́lání, wàá mú lọ sí boutique, wàá rí oríṣiríṣi skimpy sexy outfits fún.
Skimpy wears. Yeah. Wo, jẹ́ kí èmi kọ́kọ́ fi eléyìí welcome ẹ̀ náà.
Ẹ ṣé ma.
Aṣọ tí mo tẹ́lẹ̀ ni.
Ah, kò má ta, ìjọ́ kan náà ló ń bẹ̀rẹ̀, mú jọ.
Báwo ló ṣe ń lẹ́nu? Báwo ló ṣe ń
Ó dùn.
Ah ah. Whoa, you're looking beautiful.
Thank you, ma.
Nǹkan ẹyọkan tó wá wà ní àárín ẹ̀ yìí, ṣáà má ṣubú, ó yá wá jókòó. Ẹ ẹ ẹ rárá o, mo má lọ ṣubú.
Ẹ ṣé ma, ọlá yín náà ni.
Ọlọ́ọ̀lọ́run ni. Bí mo ṣe ń bàbọ̀ látijọ́ ẹ̀, ṣé orí iṣẹ́ wa yìí, èèyàn láti wà very observant. Yes. O láti lè wà able láti read minds. Ṣé orí most people tó wọ̀ yẹn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú wọn, o lè read ẹ̀ lójú wọn.
Báwo ni o ṣe lè read mind látojú?
Ha! O ò ní láti jẹ́ psychologist kó tó lè read mind through face. All you need to do is kó wà very observant, kó study wọn, wà farabalẹ̀, wà study wọn. Tó bá rí ọ̀kan tó jókòó bí all is well, tó wà very serious, onítọ̀hún ṣe drama ni. Tí ò bá gbé nǹkan lọ fún yàn, wọ́n ń gbé nǹkan bọ̀ wá bá ni.
Ọgbọ́n òkè ń tán láyé ká wà lọ sọ́run.
Indeed.
Hey babe.
Ẹ káàbọ̀. Ah, Èkó lé ọgbọ́n o.
Ilé owó ni. Ìyẹn fáwọn tá a gbọ́n. Ok, tó bá rí ọ̀kan tó rẹ́rìn-ín, ṣó mọ̀, tó rẹ́rìn-ín tí ó dénú, tó kàn rẹ́rìn-ín, onítọ̀hún cover up fún nǹkan ni o.
Lóòótọ́.
Yeah. Ẹ jẹ́ kí n tún jẹ́ ẹ sí kan. Tó bá wá rí ọ̀kan tó ń rìn tìfura tìfura, ó mọ̀, ṣe rí onítọ̀hún, o láti wà very careful. Yeah. Because irú onítọ̀hún, ó ti commit tẹ́lẹ̀. Tó bá máa bá èèyàn ṣe business, má drop contact ẹ̀ fún.
But why? Tá bá fẹ́ bá ṣe business nǹkan.
Ó léwu. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, ó ti lè commit offence. Irú ẹni báyìí á máa wá ẹni tó ní connection láti lè pàdé pọ̀ mọ́. So tó bá mú wọn, ẹni yẹn ló máa wá bail ẹ̀ jáde. So, my dear friend, irú èèyàn bẹ́ẹ̀ yẹn má bàa dòwò pọ̀.
Ah, àṣé mi ì tiẹ̀ gbọ́n rárá. Baby ni mí o.
Little baby.
Wá ṣọ́ra ẹ̀ dè.
Ìwọ má worry. Ṣé as time goes on, wàá máa learn more. Ah, wàá já sí bàjẹ́. Pẹ̀lẹ́. Check skate.
Wọ́n wà fine gan kẹ̀.
Ah, ó rí bó ṣe ń look chic. Ah, ta ló lè mọ̀ pé ó lè cute báyìí?
Sexy ọmọ oko. Ah no, mo sọ ọmọ oko mọ́.
Sọ̀rọ̀ now. After all, you are part of this squad. Wo, sórí ọmọ kékeré tó bá ń bẹ̀rù pé kóun má ṣubú, ọmọ náà ò ní rìn dépò pé máa rákòrò. Say something.
Mo ṣe ń lẹ́nu.
Ó fọ́ ní ṣá. Kí ni nǹkan tẹ́lẹ̀ mọ̀? What does she know? Ṣé ọpọlọ ẹ̀ ti gbé gbogbo nǹkan tá à ń ṣe yìí ni? Ọpọlọ ẹ̀ ò lè gbé náà.
Tèmiládé, whatever it is tó bá fẹ́ sọ, sọ jáde. Sọ jáde ká gbọ́. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ìfẹ́. No matter how bad it is, ṣáà tiẹ̀ sọ. Ìbá àmàdàjẹ́ ṣáà sọ jáde ká tiẹ̀ gbọ́ ná.
Yes, there is no harm in trying.
Wọ́n ní o sọ o, sọ ká gbọ́.
Okay ma. Okay ma. Nǹkan tí mo rò ni pé àwọn guys tí wọ́n gbowó yín yẹn, wọ́n ti mọ gbogbo business strategy yín. And ẹ má yẹ kán rò wípé a ti ká ọgbọ́n tó fi beat wa. Èmi rán wò wípé ká throw another business ìmí sí wọn. Tó bá ti throw ẹ̀ sí wọn, wọ́n máa sáré wá. Tó bá ti sáré wá, wọ́n máa rò pé àwọn gbọ́n ni, meanwhile, àwa gbọ́n jù wọ́n lọ.
Mi ò agree. No.
Ó jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ tán náà.
Go on.
Okay. Ibi tá a ti máa prove nípa smart jù wọ́n lọ ni pé a máa arrange àwọn fake police. Wọ́n máa mú gbogbo wa. Wọ́n jẹ́ máa gba owó tiwa, wọ́n máa gbẹrù tiwọn. Wọ́n máa yẹ káwọn escape, wọ́n máa mú wa. After 3 days, a máa lọ accuse wọn pé wọ́n set wa up. Meanwhile, wọ́n ti lose everything. Àwọn jẹ́ ti gain everything.
Wow, see brain.
Ẹ jẹ́ stop ẹ̀ jàre. Àtẹ́wọ́ òṣìwò lẹ wá ń pa ń sìn. Ah, ah. Ṣé ẹ̀yin ò ní brain ni? Tọ́ka bá lọ fún kọ́. Ẹ dẹ̀ pàtẹ́wọ́.
Wo, ta ló fẹ́ lọ sọ fún wọn? Ṣé bí àwọn ọlọ́pàá tiwa la máa lò? A dẹ̀ máa fún 30% owó tá a bá gain.
Wendy T, tí a bá tètè play fast one on those people, wọ́n lè ṣe worse. The second time, ṣe bẹ́ẹ̀ mọ̀ pé bọ́ ṣe play on our intelligence nìyẹn. Ṣé nǹkan bẹ́ẹ̀ yẹn dà? Kò dáná, àjẹ́ lè gbà, kò jọ.
Anyway, ẹ jẹ́ ká sọ wípé nǹkan tó sọ náà right. Àmọ́ káláwa náà ronú lọ sí ibi side ẹni, we can come up with a better idea.
Fèyí, tí ọmọ bá lọ́gbọ́n, ẹ jẹ́ ká fún un pé òun ni o.
Ọgbọ́n òṣìwò nìyẹn? Kí ni nǹkan tó ń sọ lẹ́nu náà?
Anyways, Tèmiládé has spoken. Ó ti sọ̀rọ̀ ọlọ́gbọ́n sílẹ̀ o. Deal or no deal?
Deal.
Captain!
Hello. I'm proud of you girls. How are you? Please sit down. Ah, yeah. I'm proud of you girls. Torí mo ti ṣe business pẹ̀lú oríṣiríṣi àwọn obìnrin. But you girls are special.
Thanks for the compliment, sir.
In fact, mo ṣe ń sọ̀rọ̀ yìí nísìnyí, our guys, they are on their way out of this country. Because wọ́n mọ ìgbésẹ̀ tó máa gbé next. In fact, àwọn àbáṣàlẹ̀ wọn gan wọ́n ti deny wọn. Wọn ò fẹ́ kí ọṣẹ yí wọn. So gbogbo àwọn tó dẹ̀ fẹ́ ṣe business wọ́n mọ̀ pé ẹ̀ ní betray. So and Wendy ti sọ fún mi pé Tèmi ló mú brilliant idea yìí wá.
Uh-oh. Captain, I'm going to come up with a better idea now. Abi.
Kò possible. Mo mọ level tí olúkálùkù fi ń operate. O kì í wà bẹ́ẹ̀, so o lè ronú bẹ́ẹ̀. Tèmi, I have a special gift for you. Apart from owó tó tọ́ sí yín, gbogbo yín ni máa fún ní ₦2.5 million each.
Whoa. Whoa.
Mo rò pé pọ́pì ni champagne wà fún.
Ẹ jẹ́ ká pop champagne. Champagne. Pop, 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 champagne.
Mo sọ fún ẹ pé mo fẹ́ mu drink.
Oh, sorry.
Pop, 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 champagne. Pop, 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 pop. We go pop champagne. Pop, pop something. We go pop champagne. Deal or no deal?
Who the hell does Temi think she is? Captain Cook wá insult mi lórí ọ̀rọ̀ Temi. Wọ́n ní òun ló lọ́pọlọ jù nínú gbogbo wa. Òun náà wá bú sẹ́rìn.
Ó wá rí rẹ̀ bí Professor Wọlé Ṣóyínká. Ó fẹ́ máa hùwà bí Barack Obama. Mo wá jẹ́ kó yé wípé iwájú kọ́ láàyè ẹ̀. Kẹnu ẹ̀ tí wàá ṣubú sí àgbà mi báyìí o. Ó di dandan kó capsize o. I will let her know that èmi ni second in command nínú squad yìí. I know what to do. Tèmi Tèmi. Báwo ni? Ṣé wàá okay? Mo mọ̀ pé wàá surprise pé mo wá bẹ̀ àbí? Ṣúrí, mo fẹ́ kí èmi àti ẹ settle differences tó wà láàárín wa. Mi like bí èmi àti ẹ ṣe ń ṣe gbọ́nkú gbọ́nkú síra wa. Eh?
Fèyíṣará, ìwọ ló ní problem pẹ̀lú mi, èmi ò ní problem kankan pẹ̀lú ẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀, àmọ́ má bínú. Sórí yẹn, ìgbà ìmọ̀ ni o. Gbogbo nǹkan ti yàtọ̀ ń sìn, ṣó ti gbọ́?
Mo ti gbọ́.
O ṣọ́ pé ó ti tán?
Ah, ti tán nú mi.
Ó dáa. Tó bá mọ̀ pé ó ti tán, jẹ́ kí èmi àti ẹ jọ mu wáìnì. Okay. Sórí, mi ì fẹ́ kó bínú sí mi, ṣó ti gbọ́? Ṣé gbogbo yẹn ó ti lọ ń sìn? Ṣó ti wà okay?
Ó ti tó, ó ti tó.
Okay. Jẹ́ ká make toast. Toast yìí for a better friendship. Láti ní ìlọ, àárín mi àti ẹ̀ ò tún ní dàrú mọ́.
Àmín.
Kò séèyàn kankan tó máa rí àárín wa.
Àmín.
Ṣé wàá rí ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ lẹ́yìn tá a bá mu wáìnì tán? Ah! Gbogbo ayé ló máa gbọ́ pátápátá.
Àmín o.
Tèmi Tèmi.
Fèyíṣará, Fèyíṣará.
Fún mi ní few seconds, mo ń bọ̀ sí. Mo padà bọ̀.
Òróǹro ọ̀rẹ́ ẹran ló jẹ́ o.
Tèmi Tèmi, my darling friend.
Fèyíṣará, Fèyíṣará.
Bóròǹro bá fọ́ mẹ́ràn, inú ẹran á bàjẹ́.
Mo ń bọ̀.
Òróǹro ọ̀rẹ́ ẹran ló jẹ́ o. Bóròǹro bá fọ́ mẹ́ràn, inú ẹran á bàjẹ́.
Wèrè ẹ̀ ti kú dànù. Ó ti ń sunkún. Wèrè òṣì. Ẹ jẹ́ kí n náà lè tètè lọ bá wọn sunkún àbòsí díẹ̀ o.
Kí ló tẹ ṣe ń pariwo tó tó yìí?
Ah, Tèmiládé ló ra mọ́tò. Yeah, ó sùn ní àbá ti jí ẹ̀. So I wan celebrate. Celebration, jubilation, celebration.
Tèmiládé, ó ra mọ́tò.
Oh yeah.
Congratulations.
O ṣe.
Àmọ́ ṣó wa okay ṣá?
Fèyí, ṣé o ní any reason tí yóò fi yẹ kí n wà okay?
Not at all o. Mo kàn wí pé wine tàmúlẹ̀ nǹkan yẹn, ó ń disturb èmi, ṣé kò disturb wọn ni?
Tí pẹ́pẹ́yẹ bá jẹ òkúta, omi ló máa fi ṣu. Ìwọ náà sọ pé lẹ́yìn wáìnì tá a mọ̀ yìí, ah, nǹkan tó máa ṣẹlẹ̀ táyé máa rí tó máa pariwo, ah! So òun náà ló ṣẹlẹ̀. Ṣé ti wá rí bẹ́ẹ̀ yẹn? Come on. Tí ká ṣe fàájì. Wẹ́ndí tí.
Ó yá, ẹ jẹ́ ká lọ fún ride now.
Fàyè ìjà sílẹ̀ o, kọ̀nàkọ́nà náà mọ ẹ̀gà, ìjà máa tó dé. Bàbá ń bá ní wí, fàyè ìjà sílẹ̀ o, kọ̀nàkọ́nà náà mọ ẹ̀gà, ìjà máa tó dé. Ọ̀rẹ́ dàbí.
Ṣe ṣojú ẹ.
Kí ló wí? Ohun tó ṣojú mi ni mò ń sọ fún yẹn, ó mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti ṣojú mi kò farasin mọ́.
Ẹ kú jókòó.
Oh my God.
Yes.
Kí ló dé? Ó máa kán rẹ̀ lọ́rùn ni. Ó dẹ̀ ṣe 360 degrees.
Ọmọ wo lọmọdé yẹn náà?
Ah ah, tèmi ni. Ó ti wà lọ́dọ̀ mi ti pẹ́, ṣé o mọ̀ tẹ́lẹ̀ ni?
Are you sure at all?
Ẹ̀yìn kí ló ṣẹlẹ̀?
You know what? Mo rí súra ẹ̀ ní ara ọmọdé yẹn.
Ah, má gbé yẹn wá rárá. Súrà mi bíi ti báwo? Súrà mi lára tiẹ̀. Jọ torí Ọlọ́run, kò possible. Kò pọ̀.
Ẹ sọ tọ́ fún ẹ, mo like ọmọdé yẹn, ọmọ tí mo wò yẹn. Màá máa tọ́jú ẹ o, màá dẹ̀ máa tọ́jú ẹ. Kò yà mí pẹ̀lú ẹ.
Kí ló ń sọ lẹ́nu yìí? Èmi àti àjọ ń tọ́jú ara wa. Ó tún wá rọ́mọ tó ń bá mi ṣiṣẹ́, ó fẹ́ máa get down pẹ̀lú ẹ̀. Jọ torí Ọlọ́run.
Kí ló bá dé nínú gbogbo yẹn? Kí ló wọ́n máa gbọ́ ó là ń tọ́jú ara fine. Level tèmi pẹ̀lú ẹ̀ wà ọ̀tọ̀ nìyẹn náà. Mo náà máa ń wù mí jẹ́ kí n máa tọ́jú ẹ, mo dẹ̀ ní màá tún tọ́jú ẹ special. Ó wù mí ní sẹ́mi ṣeré.
Dúró ná, Akin. Ó máa serious pẹ̀lú nǹkan tó ń sọ. Pé wọ́n fẹ́ máa fẹ́ ọmọ kan, ọmọ tó ń bè mí ṣiṣẹ́. Insult nìyẹn náà. A má gbé yẹn wá o, mi ò like, mi ò like irú eré yẹn. Má bá mi ṣe jọ. Máa fẹ́ ọmọ tó ń bá mi ṣiṣẹ́. Ó dẹ̀ ń fẹ́ mi. Oh, God forbid, kò possible.
Okay, no problem. Tó bá yẹ pé bó ṣe fẹ́ nìyẹn. That's all right.
Akin, sórí is alright tó ń sọ yìí. Jọ torí Ọlọ́run. Má jẹ́ kó jẹ́ wípé lórí àwọn lásán ni o. Ah, torí ìgbín ẹ̀ ti dé nìyẹn. Ìgbín ẹ̀dẹ̀rẹ̀ tó bá ti tẹnu mọ́gi báyìí, ó máa ń gùn ni. Kò ṣe pé kó wá lọ lẹ́yìn, kó wá lọ bọ́mọ yẹn kó máa fẹ́ o. Ó máa di wàhálà o. Ṣó dẹ̀ rí igi eléyìí? Igi tó bá gùn, ó máa fa ìyá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni. I'm telling you because igi ẹlẹ́gùn ni.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ah, mi ò like ẹ̀, má bá mi ṣerú ẹ̀.
Well, it's okay.
Ah, mo ń ṣe mága mi o.
All right.
I no dey share my maga. Mo fẹ́, má bá mi ṣe.
All right.
Ah, mo like ẹ̀.
That's all right, my dear.
Má fẹ́ ọba yìí jọ torí Ọlọ́run, lóore ìjà ni mí.
Well, it's okay. It's okay now.
Ah, mo fẹ́, eré yẹn ti expensive jù.
So o ti mọ̀ mi débi pé ìgbín ni mi, àbí?
Eré yẹn expensive gan.
Well, it's okay, baby.
Ah, mo fẹ́ rí eré burúkú yẹn, má bá mi ṣe eré yẹn.
Come on, that's all right. That's all right. That's all right.
Ah.
Fọ̀rọ̀ lẹ̀ náà, ó ti tó.
Ah. Ah, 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 tèmi,
Ẹ mo èyí mo máa dáràn bá. It's okay now.
Hey, ọmọ
Ó ti ẹ̀dá àwọn tá a ránṣẹ́ lọ ti dé.
Ẹ má èmi ti sọ fún yín, ẹ máa mọ̀ pé ọmọ yìí, mo sọ pé ó máa betray yín lọ́jọ́ kan.
Ṣé sùúrù kò tiẹ̀ já gbọ́ tẹnu ni? Ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, Wendy T, ẹ lè believe pé èmi àti Debbie bá ṣe jáde lẹ́nu, àwa ń tẹ̀ tèmi. Nígbà tó ń lọ, tó ń lọ, à ń tẹ̀lé lẹ́yìn, kò rí wa, à jẹ́ kó rí wa rárá. Nígbà tó máa débi tó ń lọ, hey, ẹ lè believe pé hotel tí Chief Akin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí, ibẹ̀ ló lọ. Nígbà tó débẹ̀, bá ṣe rí Chief Akin náà nìyẹn, táwọn náà jáde, tọjọ́ hug àwọn jọ wà mọ́ra wọn báyìí lóní típẹ́ típẹ́. At the end of the day, èmi àti Debbie wá dàbí ọgbọ́n wa ní wò ó, Jẹ́ kí èmi àti ọ̀rá dúró sí bá ká mọ bí gbogbo fíìmù yẹn ṣe ń lọ. Fíìmù yìí tá a bá wo díẹ̀ díẹ̀ kò ní wà mí ní fún.
Adúrò wò tán.
Ah! Èmi àti Debbie. Bí a ṣe rí chief, ìyẹn Chief Akin àti Tèmi, wọ́n ṣe wọnú yàrá kan lọ nìyẹn. Àṣà fojú bá wọn lọ. Room number tọwọ́ gan amọ̀bẹ̀. Wọ́n ṣe wọlé báyìí, àbáṣà ń wago. Àwa náà mú ìgò méjì méjì drinks tá a mú. A bá ń wago, àwọn ò pé ó yẹ kó ti jáde, ó yẹ kó ti jáde. Ó bá tètè jáde. Ẹ lè believe pé wọ́n lò tó 1 hour 30 minutes nínú ilé.
Wọ́n lò ju 1 hour 30 minutes gan lọ.
Ẹ̀yin náà ẹ wò. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ gbọ́ ọmọ oko wálé àbí?
Ṣé mo yí pé mo sọ fún yín? Ah, we are in trouble in this house o.
Ẹ kúlẹ̀ o.
Ẹ káàbọ̀.
Wá bí Tèmiládé. Níbo ló ti ń bọ̀?
Talk! Can't you talk? Gbọ́kọ̀gbọ́kọ̀, níbo ló ti ń bọ̀?
Látọ̀dọ̀ Chief Akínní.
Lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni, kò sí nǹkan kan láàárín mi àti wọn. Ó kàn pè mí fún personal business ni. Gbogbo ń dèmọ̀ kí mi kì í parọ́.
Eh? Eh? Ah! Idiot ni wọ́n gẹ́ òyì. Olè! Gbọ́kọ̀gbọ́kọ̀ òṣì. Ẹ̀rí ah! Ọmọ ibà tẹ̀ tún ní gọ̀tò, òun tẹ̀ tún lè deny. Aṣẹ́wó òṣì.
Fèyí Fèyí kò, she's not worth it.
Idiot! Look at her. Ẹ jẹ́ kí n deal pẹ̀lú girl yìí.
No, she's not worth it. She's not worth it.
Idiot! Look at her.
Kò worth it. Ìwọ
Tèmiládé.
Ìwọ tó jẹ́ pé mo mú ẹ wá kó wá ṣoríire.
Ikú lè rẹ̀ ṣe. Yes. Ikú nìkan lè rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wendy T. Ah ah. Ẹ ṣe má take ọ̀rọ̀ yìí too personal. After all, Chief Akin tá à ń sọ yìí, èmi lọ́kọ́kọ́ wá wá sínú ilé yìí tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ pè mí, wọ́n ní contract tó wà láàárín èmi àtàwọn ti end. Mo dẹ̀ gbá kámú, mo mú mọ́ra. Why tẹ́yìn náà lè ṣe the same thing nísìn? After all, àgbà máa ń gbà ní nà.
Àwa gbàgbàkúgbà. Wá bó ṣì wá gbàyà. Kí ló kàn mí? Ẹ̀hẹ́. Tó bá lùzẹ̀ nǹkan, ọdẹ yẹn, ọdẹ yẹn, ọdẹ gbà á mọ́ ẹ lọ́wọ́, mo dẹ̀ fọ́ mi sọ ẹ lọ́wọ́, ó ti di tèmi nìyẹn. I don't share my men.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wá ń bíbá yìí. Ẹ má pariwo lé mi o, ẹ má tiẹ̀ halẹ̀ mọ́ mi rárá. Èmi tí ń ṣe successful deal kí n tó pàdé yín, mi ò dẹ̀ sí lára àwọn tẹ recruit.
Shut up! Àwọn ló bá wípé ó ń recruit. Àbọ̀ dẹ̀ lélẹ̀ náà, àwọn wo ni bèbè yá náà?
Ẹ̀yin náà ni.
Fèyí Fèyí sílẹ̀ fún mi. Débi ta ni bèbí á, àwọn wo ló ń bá wí? Mi ò pàwà ló ń bá wí ṣá, tó bá jẹ́ pàwà ló ń bá wí, sí ẹ lórí ni kò ń ṣàwà.
Abeg, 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 you don do, you don do. Mechie ọnụ. Kí nìkan náà?
Whatever. Mo fẹ́ gbọ́ anything. Àtẹ̀rẹ̀ tó kéré àti tó wúwo, just get them out of my house. Ọ̀pọ̀ ẹ̀yin méjèèjì, ẹ get out of my house. Mo fẹ́ rí inú lẹ́yìn mọ́.
See, let me tell you, ṣoré mi Debbie, mo ti ń plan láti fi iṣẹ́ burúkú yìí sílẹ̀. Mo fẹ́ go back láti lọ máa ṣe fashion business mi because ilé tí a bá fi tọ́mọ, ìrì ló máa wó. One day, one day, make I tell you now, one day, one day, na monkey go go market, e no go come back.
So ìsìn ìwọ̀n wọ̀ iṣẹ́
Torí tó bá ti lọ́mọ ẹ̀dá, ìjà máa dé. Ìjà bá dé, apá ò máa ní lè ká. Ọ̀bọ olóṣó ní inú ẹ̀, ó dọ̀bálẹ̀. Agbára fẹ́fẹ́ o. Agbára fẹ́fẹ́ o. Ṣe ìjà afẹ́fẹ́ bàbá rí o.
Baby, ibi tí à ń sọ̀rọ̀ dé,
Òróró ọ̀rẹ́ ló jẹ́ sí ẹran.
ayé ibi tó máa máa gbé nìyí.
Ilé mi.
Ṣó kéré ni?
Àṣé lóòótọ́ ló sọ pé ilé ọba tó jó ẹwà ló bùkún.
Yes, àwọn àgbàlagbà máa ń sọ bẹ́ẹ̀ pé ilé ọba tó ju ẹwà ní ó bùkún. Ó kàn jẹ́ pé ẹ̀yin obìnrin ẹ ṣe inú ẹnu fún àwa ń ṣe tiwa fọ́lọ́run ni. Tí ìwà bá jọra wọn, tí ó jọmọ tó ní òótọ́, mo nígbà òpó ṣe lè rí ju nǹkan tó ju yìí lọ. Oh yes.
Oh, ṣe sọ.
All right, my dear. That's all right. Jẹ́ ká wọlé.
Okay, sir.
Inú bá bí tó bá fọ́ o, ẹ̀rọ bàjẹ́ o. Òróró ọ̀rẹ́ ẹran ló jẹ́ o. Òróró bá fọ́ má bàjẹ́.
Àmọ̀rí.
Ah, Tèmiládé, ká mọ̀ purọ́ tanra wa jẹ, ilé fine. Ah, ilé rẹwà o. Táwa ló ń gbé bí?
Èmi ni mo ní ilé. Wá jókòó kí n ṣàlàyé àwọn kankan fún ẹ.
Ìwọ ló ní ilé bàǹtàbàǹtà báyìí. Tèmiládé, ẹnu gbà ó sí gbà ó. Ẹ́ hey, mo fura sí ọ, kó mọ̀ jẹ́ pé o ti lọ ṣògùn owó.
Adélabú, ó yẹ kó mọ̀ pé àwọn àlùjọ̀nú mi ò lè jẹ́ kí n bá tẹ̀yàn kankan jẹ́. Chief kan ló gbalé fún mi.
Chief kan gbalé fún ọ. Tèmiládé, àbó ti dalẹ̀ májẹ̀mú.
Ọkọ mi, mi ì lè dalẹ̀ májẹ̀mú. Wá jókòó kí n túbọ̀ ṣàlàyé fún ẹ lẹ́kùnrẹ́rẹ́. Mi ì sọ fún chief pé mo lọ́kọ àfẹ́sọ́nà. Ó kàn ṣe ń rò bóyá nǹkan kan ṣì lè ṣẹlẹ̀ láàrin mi àtòun lọ́jọ́ iwájú ni.
A jẹ́ pé èmi ò ní dúró síbí nìyẹn.
Adélabú, o ò lè fi mí sílẹ̀ o. Nítorí àwa méjèèjì mo ṣe dọ́gbọ́n tí mo dá yìí. Bọ́ ọkọ̀ máa ní láti cooperate pẹ̀lú mi ni. Torí mo sọ fún chief pé mo fẹ́ lọ sábúlé wa, fẹ́ lọ mọ́ ọmọ ọ̀dọ̀ wa ni.
Ọmọ ọ̀dọ̀. Ẹ àmọ́ gbà tí o wá abúlé, o ò mú ọmọ ọ̀dọ̀ kankan kú àbí ọmọ ọ̀dọ̀ náà dà?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wàá kọ̀ ṣe bí ọmọ ọ̀dọ̀ ni.
Tèmiládé, èmi yóò mọ̀ ṣe bí ọmọ ọ̀dọ̀ fún wa àti chief kan. Ah, ẹlẹ́dàá tèmi ò ní jẹ́, orí mi ò ní jẹ́, orí mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀. Ah, Tèmiládé, ó fọbọ́ lọ mí o, ó fẹ́ gbín lọ mí o. Ọmọ ọ̀dọ̀ kọ̀, èmi ò ṣe ọmọ ọ̀dọ̀ o.
Ọkọ mi, jẹ́ ká pè wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ àrílé gbé. Inú main building náà ló máa wà. Tí chief báyìí ti wà rán wa bọ́ sí BQ. A ṣáà ti ṣe mọ̀lẹ́, mi ì jẹ́ lè dá ẹ láéláé. Jọ̀ọ́ ọkọ mi, má bínú.
Èmi, wọ́n wá sọ èmi di table tennis tẹ́ mọ̀ gbá káàkiri, àbí àtọjọ́ àti bàkàndì ẹ mọ̀ yàn mí káàkiri. Ẹ́ èmi ò ṣe o, èmi ò ṣe o. Tó bá ti yá, yín bọ̀ sí pálọ̀, tó bá tó ti yá, ẹ sọ pé kí n bọ́ sí BQ, ń ṣe. Èmi ò gbèrú gbèsè ayé bẹ́ẹ̀ o. Ẹ kúkú fi mí lẹ̀, fi mí lẹ̀ kí n ra mọ bá gbèsè ayé mi lọ bó bá ti wù mí. Àmọ́ pé kẹ́ mọ̀ jù mí káàkiri, Ọlọ́run ní jẹ́.
Lábú.
Jẹ́ n padà sí inú igbó jẹ́jẹ́, kí n lọ kí n padà sílùú eléégún kó tẹ́ mi lọ́rùn. Lásìkò eégún bá dé kí n gbégún, bó bá kan tòrò kí n gbòòrò. Fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀.
Tèmiládé, mo ní kó wá wo gọ̀bì, ó ní kí rè gọ̀bìgọ̀bì. Mo ní kó wá wẹ odò, ó wẹ̀dò tán, ó dẹ̀gẹ̀ sínú omi. Èmi Wendy T, mi nílé ẹ kí n tó bá ẹ. Má jẹ́ kó mọ̀ wípé èkúté ilé lásán ni ẹ́, bó pẹ́ bóyá tàkúté mi kìíní ló máa ṣekú pa ẹ́. Biatch.
Ẹ káàsán.
Hello, láti bó?
Láti Elégún ni. Èmi ni.
Darling, ọmọ ọ̀dọ̀ tí mo ní mo fẹ́ lọ mọ́ látàbúlé wa. Iṣẹ́ ọmọdé ló rojú ṣàánú, àwọn ọmọ ibi tó mọ tí wọ́n náà máa dé lọ́jọ́ iwájú.
Ọmọ ọ̀dọ̀ ní máa tó dúró yìí. Máa tó rí gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ yìí lọ́mọdọ̀.
A máa bá mi tún gbogbo compound ṣe, a máa fọ mọ́tò mi, a máa gbá everywhere, a tún máa ṣe àwọn iṣẹ́ yòókù.
Ìdàgbà mú kan wò ni. Bí gbogbo ẹ̀ ṣe mọ́ ni mo rí glọ̀tọ̀ glọ̀tọ̀ ni.
Anyway, mo fẹ́ pọ̀ mọ́ nǹkan tó ń ṣe ṣá.
Of course.
Ṣé kí n sọtọ́ fún ẹ? Mi were comfortable with this man.
Bọ́dì ni kò bá mi.
Báwo ló ṣe máa gbá ọmọ ọ̀dọ̀ lọ́kùnrin gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ báyìí? Ẹ fún kó ṣe obìnrin kan. My Deborah, you can go.
Kí ni kí n bá ń ṣe?
Má worry, mi ò jẹ́ anything, má lọ́n tiẹ̀.
Ṣé nígbà tí mo wà ní abúlé Elégún, mo máa ń gba okoro.
My friend, fi bíbá ẹ sílẹ̀ fún wa, please.
Ẹ mọ̀ pé tí n bá gba mature person báyìí, má ní láti gba another security ni o. Ẹ ń darling.
Baby, ṣé o mọ nǹkan? O good. Àfi ìgbà tó jẹ́ pé o lọ school ẹ, o lọ train fún.
O sure.
Yeah.
Kékeré jẹ́ ní tí mo jẹ́ ìṣe yẹn o, tí mo rò bóyá ká tó sáré ṣe mí.
Ọlọ́run, bí ni máa kú sí ni o. Do you know what, baby? I'm beginning to love you. Ọlọ́run. Mo máa gbádùn mi o. Ṣé o ti rí? Ṣé o rí? Mi lè blame àwọn parents ẹ torí pé irú physique ẹ báyìí, Amẹ́ríkà ló yẹ kí wọ́n bí ẹ sí, wo bó ṣe rí. But dúpẹ́ lọ́wọ́ orí ẹ pé a pàdé. Mẹ́kún mo sọ fún ẹ lánàá. Láìpẹ́ láì jìnnà ká tó róṣù 2, màá mú ẹ lọ sí Yankee.
Mo lọ sí Amẹ́ríkà.
Ṣé o ń doubt mi ni? Okay. Ó dàbí pé o fẹ́ mọ bó ṣe ń lọ. Sórí, n bá lọ sálẹ̀ sínú mọ́tò mi, màá lọ fún ẹ ní $1,000. Passport ẹ tó sọ pé ó ti expire yẹn wá lọ tún ṣe. Then àwọn nǹkan tó bá máa get, kó get ẹ. Láìpẹ́ láì jìnnà, a jọ lọ sí Amẹ́ríkà ni.
Thank you. Mo lọ sí Amẹ́ríkà. I love you so much. I love you, love you, love you, love you. Ah, but kò kí n ṣe èmi nìkan ni máa tẹ̀lé lọ sí Amẹ́ríkà o. Èmi àtàwọn ọ̀rẹ́ mi, èmi, Wendy, Fèyí, ọ́ gbogbo wa ló máa kó lọ sí Amẹ́ríkà o.
Mo ṣáà fẹ́ fi ìfẹ́ pa mí ṣá. So bó ṣe fine tó yìí, o tún more. Because tó bá wá considerate ni, o ní rántí pé mẹ́rin. Ẹ̀ but sórí àwọn ọ̀rẹ́ mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà, àjọ òun náà lọ máa lọ bọ̀ jẹ́ kí n kọ́kọ́ ṣe tiẹ̀ náà. Tí wọ́n bá lọ, tó ti wà lọ́hùn, àwọn máa máa ń kankan, tó ti gbọ́. Ó fi hàn pé tí èèyàn bá ṣoore fún ẹ, ò ní gbàgbé ẹ, tó fi lè gbàgbé àwọn ọ̀rẹ́ ẹ. Ah! Ọmọ tó ṣẹlẹ̀ ń sìn ni pé kò wù mí kí n fẹ́ lẹ̀ mọ́ rárá.
Mi náà.
In fact, sórí láti inú yàrá ẹ lọ sí ìdí mọ́tò mi lásán bí ìkájọ lọ ni, but o ò tí wẹ̀. Bí kò ṣá, anyway, máa wọ́n ti máa ṣe ń sìn. Sórí à ń ṣe ní ẹ̀rí àbẹ̀.
À ń ṣe mi nìyẹn.
Ẹ tó bẹ̀rẹ̀ ni. Bá mi dè mọ́ mi.
Ó fà ẹ́ wà okay. Okay, ẹ mú ti bẹ́ẹ̀ dé.
Ọ̀ maybe I should be, bí a kì í ṣe báyìí.
Ẹ̀yin náà máa fine jù sí. I love you so much.
Mo ń bọ̀. Ṣé o bá ṣáà ti fún ẹ ní $1,000 yẹn? Kó lọ passport ẹ kó lọ renew ẹ then. Mo ṣáà ń bọ̀ ṣá.
Okay. I love you. I love you. Ah! Èmi Tọ́lá ní baby. Hey! Wọ́n wá gbà èmi. Mo ti di big girl. Àwọn Wendy, Wendy T àti Fèyí àti Debbie wọ́n mọ̀ wípé hey! A lè jọ forí gbárí èmi. America here I come. Ah! Yay! Kí wọ́n bẹ̀rẹ̀ sí ni máa dẹ̀ mọ́ lọ báyìí sí. Pé mo ti wà l'Amẹ́ríkà. Èmi Tọ́lá ní.
Aunty, good day ma. Good day ma.
Oh, ó ti dé. Oh, ó ti dé. Oh, sorry.
Tí ẹ bá wo aago, time tó tẹ máa check out. Ẹ kú tí wọ́n lè jáde yẹn, tí wọ́n gba yàrá yìí, wọ́n sọ pé ẹ̀yin ẹ máa sanwó fún wa. Ó ti tó ọ̀sẹ̀ kan tí wọ́n ti wà níbí, wọ́n dẹ̀ sanwó 3 days sílẹ̀ fún wa. So wọ́n ní owó tó kù ká gbà lọ́wọ́ yín.
Ẹ má mind, wọ́n ti lọ mú wa nù mọ́tò.
Àǹtí, ẹ má yẹ kí n tàn yín, wọ́n drive out ní wọ́n lọ sínú mọ́tò. Even ìgbà tí wọ́n sọ́dọ̀ wa gan-an, wọ́n sọ pé ìyàwó àwọn ni ẹ̀yin. So a ó wí pé ká fún yín ní time díẹ̀ kẹ́ tẹ̀ fi relax ló yẹ kí á di time ká wá bá yín.
Ẹ jọ̀ọ́, wọ́n bá mi kó àwọn gold mi fún yín. Àwọn gold mi, hand chain àti ring, wọ́n bá mi kó fún yín.
Kí lẹ tún sọ? Ẹ gbà mí, kí lẹ ń sọ yìí àǹtí? Wọ́n kó nǹkan kan tó ju bẹ́ẹ̀ fún àwa o.
Ok, ẹ má mind. Ṣé ẹ lè rí èèyàn kan kó tẹ̀lé mi lọ sí ATM? Kí n lọ fún yín lówó. Ẹ ní problem pẹ̀lú mi, ẹ má worry.
Ẹ má yẹ kí n tàn yín àǹtí, management ò ní gbà nínú ọgbà yìí. Àti pé kẹ́ ẹ tó wá lè kúrò níbí, ẹ máa need àti fi àwọn nǹkan kan sílẹ̀ fún wa. Otherwise, mọ́tò yín tó wà níbẹ̀ yẹn, ẹ ní ráyè gbé lọ.
Kí ló sì lè débi tí mọ́tò? Ok, ẹ má worry. Ẹ kàn fún mi ní few minutes.
Ẹ máa kó àwọn tá a sọ sílẹ̀ gan.
Àní kí ẹ má worry. Ẹ kàn fún mi ní few minutes, ṣùgbọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi jáde, ẹ bá mi step out.
Màá máa retí yín níta.
Okay. Mo wọ ga o. Ah! Amẹ́ríkà náà ló mi jìbìtì ara, tún kó mi kó lù lọ. Ibo ni obìnrin gbé fóònù sí? Hello? Hello, Wendy tí èmi ní èmi tó lání. Ah! Tèmi bá mi báyìí. Amẹ́ríkà náà tó gbé mi wá sí hòtẹ́ẹ̀lì. Ẹ lè believe wípé ó ti sá lọ, ó lù mí jìbìtì ara, ó tún kó gbogbo góòlù mi lọ, gba gold mi, ó ti kó lọ. Ah! Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Mi ì fẹ́ pariwo torí àwọn bọ̀bọ̀ tó ń ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀lì wọ́n ti wá bá mi, wọ́n ti ní kí n mówó wá. Mi ì jẹ́ ní ₦1 níbí, pákéjì lásán mo gbé wá bí, pákéjì ni. And ẹ wo ibi bẹ́ẹ̀ ṣe máa wá sí ibí báyìí, tèmi wá escape mi kúrò bí. Òun ni mo ṣe pè yín. Ẹ wo, ẹ tètè máa bọ̀. Mi ì fẹ́ pariwo, tètè máa bọ̀. Ah, ẹ má kojú tí Tọ́lá ní o. Ẹ má kojú tí mi. Okay, all right. Ah, tèmi bá mi, ojú kòkòrò ibi tó bá mi dé. Ah, ilé ìkọ́ mi lọ́gbọ́n. Amẹ́ríkà náà, ìmàlà Amẹ́ríkà. Ah, láìkó Nàìjíríà. Amẹ́ríkà yá ikọ̀. Ah, tèmi bá mi. Ah.
Ó ti di deals mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tá ṣe tá lose. Wendy T, something has to be done.
Wendy T, àwọn ọkùnrin máa ń gbé wa nítorí owó ta ni. Wọ́n á gbé wa tán, wọ́n á gbowó lọ́wọ́ wa, wọ́n á sá lọ. Ṣebí tó bá tiẹ̀ gbowó lọ́wọ́ wa tó dúró, ṣe bá ṣì ní mind. Ah, sùn.
Àsìkò tí wàá tó láti lọ sọ́dọ̀ bàbá Abígúndé.
Àfọwọ́fà ń lọ̀rọ̀ yìí. Ájò tèmi ṣe fún yín ló pe ajé wọlé fún yín. Ẹ sì ti wá fọwọ́ ara yín báyìí ní ìsìn, ẹ ti fi lájé ọ̀hún bóde.
Bàbá, ẹ túbọ̀ láyé wa, òye wa.
Ó lẹ́nìkan tẹ́ ẹ gbà sọ́dọ̀, ẹ ti ti onítọ̀hún bóde. Ṣùgbọ́n nínú àfiyé mi, obìnrin lọmọ ọ̀hún.
Obìnrin.
Bẹ́ẹ̀.
Tèmiládé nìyẹn o. Ẹ wò, ẹ wò, bàbá, ó dáa àti gbọ́, àmọ́ ọgbọ́n ògùn lẹ fẹ́ bá wa dá sí báyìí.
Ẹ wò, ẹ mọ̀ jẹ́ mi ò tán yìí. Ọ̀rọ̀ ọmọ ọ̀hún ó ti di ọ̀kẹ́rẹ́ ti jákùn, ojú ọdẹ dá, kò lè padà wá mọ́.
Bàbá, ẹ̀yin àgbà bọ̀, ẹni tẹ́rù bá kọ òkè tó kọ ilẹ̀, ó tún níbi téèyàn ń gbé sí i. Èyí bàbá ẹ bá wa wá nǹkan ṣe sí i.
Ọ̀rọ̀ rẹ yé mi, ibi tó ń lọ yé mi. Òrìṣà ńlá ṣìkìtì pìrì, ìkòtò dúdú ló fi bá wọn mú jẹun nínú igbó alára, ìrì wọ́wọ́wì ló fi bá wọn bomi mu nínú igbó alájàalẹ̀, òun sì ló mọjú abẹ́kú lọ́wọ́ ajífárí inú igbó ajíbẹ́dán. Àtàpàǹkò àgbègbè ni wọ́n ràn ni wọ́n fi ṣe àṣejẹ ọ̀hún fún un. Ẹ wò ó, ọmọdébìnrin yìí, bẹ́ẹ̀ bá ṣẹ́ èpè fún kò lè jà, bẹ́ẹ̀ sàsí kò lè ràn, bẹ́ẹ̀ bá rán àbìlù sí àbìlù kankan ò lè kọlù. Níbi tágbára ọmọdé yìí dé, ẹ wò ó, mọ́dán wò ní ká ẹ fa owó ọ̀hún ṣe.
Ìyẹn Tèmiládé yìí náà lè sọ. Ah.
Abájọ. Bàbá, ó dáa. Ok, kí ni nǹkan tí ẹ fẹ́ bá wa ṣe? Ṣé bá wa rí ọgbọ́n kan dá sí i? Àbí?
Ẹ wò ó, ọmọdé yìí àtolólùfẹ́ rẹ̀, májẹ̀mú kan ń bẹ láàrin àwọn méjèèjì tó sì jẹ́ wípé àwọn méjèèjì ti dámọ̀ràn wípé àwọn ò gbọ́dọ̀ jẹ́jà.
Ẹ wo bàbá, èmi mà ti gbé ọkùnrin fún láìmọye ìgbà. Tóní nǹkan ojoojúmọ́ ló ń tẹ̀lé lọlé.
Tóní mo rántí náà.
Gbọ́kùnrin fún ta ni? Alọ́mọdé mi ń sọ̀rọ̀ rẹ̀ yìí kéétì máa dun ọkùnrin, ọkùnrin kankan ètí ìfisí fún rí.
Bàbá, ìṣèmọdé kò tí ì máa dùn ọkùnrin. Ẹni tó jẹ́ wípé èmi àti ẹ̀ báyìí lájọ sùn sí the same ibùsùn ọkùnrin, the same bed lájọ sùn mọ́jú, òun jẹ́ ló jẹ́ ṣe tó jẹ́ iṣẹ́ jù.
Ẹ ṣe túsọ̀m.
Yes.
Lóòótọ́ ni wọ́n ṣe túsọ̀m.
Wendy òótọ́ lẹ sọ jàre, túsọ̀m. Mo mọ̀ nǹkan tí mò ń sọ, ẹni tí mò ń sọ ìyá àtijọ́ sùn rí.
Ẹ wo, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́rọ̀ mi dáadáa o. Anímọ̀dé yìí ọkùnrin kankan ètí ìfi àyà lu àyà rẹ̀.
Bàbá, ó ti tó jàre à. Ó ti tó, jẹ́ ká sọ ká rí solution sọ̀rọ̀ ìjàre à.
Ẹ wò, ẹ wò, bàbá. Ó dáa, tí òun ò bá dalẹ̀ ọkọ ẹ̀, tọkọ ẹ̀ bá wà dalẹ̀ ńkọ́?
Wo, ìwọ kú làákàyè ní tiẹ̀, èrì òde lọ́mọkànmọ́nú womi ẹjẹ́ àgbé ṣìṣe ṣìṣe bá a bá ti rán ṣìṣe ṣìṣe sọ́kọ rẹ̀, àdéhùn tí ń bẹ láàrin wọn ti jánu.
Bàbá, ó ti tán, ẹ má worry. Ẹ̀yin girls, deal or no deal? Deal. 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 Ẹ wò bàbá, ẹ má wàá jẹ́ kó pẹ́ rárá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Dúró, ṣé kìí ṣe kórìí mi burú ṣá? Àbí bẹ́ẹ̀ náà ni mo yọ̀ ọ̀dẹ̀ tó ni? Láì ṣàmùkún mẹ́kọ̀ọ́. Tèmiládé máa ń fọ̀bọ̀ lọ mi. Èmi wá jókòó ọ̀dẹ̀ síbí. Mọ̀ bọ̀ lẹ́kọ̀ọ́, mọ̀ bọ̀ lẹ́kọ̀ọ́. Kájọ mọ́ ṣayé. Ṣayé lajọ ń ṣèyà, àbájọ ń ṣèyà. Èmi náà ń ṣe mi mò ń gbálẹ̀, èmi mò ń nulẹ̀, èmi mò ń ṣí géètì. Ẹnìkan gbéyàwó mi jáde, ó ń gbéyàwó mi bọ̀. Sórí mi pé ṣá, orí mi wọ́n ní má fi oko mi ṣàlà. Ọjọ́ kan lèèyàn máa ń kọ̀. Àwọn náà dé.
Irú oorun òṣìwò ló ń sùn? Ẹ tún gbá gate látàrọ̀ tó ṣí gate. Bàbá yìí ní láti fún fẹ́ǹsì wá sí gate ni. Ah ah, irú rubbish wo nìyẹn?
Irú ìrì òṣìwò ni wọ́n náà rí lọ látàrọ̀ tó ń wọlé bọ̀ nídàá yìí.
Màá ní kó gbà kan sí. Bẹ́ẹ̀ mi sọ fún ẹ, ó máa gbá mi sí.
Àǹtí Tèmi.
Àbórí ẹ yí. Kí ni problem ẹ? Ṣé o gbádùn?
Rárá. Ẹ látàrọ̀ tí mo ti lọ wà ní mo lọ síbi gate.
Keep quiet. Keep quiet.
Àwọn ajá wa ń gbó.
Dákẹ́ ni mo sọ fún ẹ.
Mo ti dákẹ́, mo ti dákẹ́ sà.
Ok, olówó alátabulẹ̀ eléegun àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Màá make sure pé mo dá padà sí abúlé onígunukó. Mo rò pórí ẹ yí. So tí màá wọlé, ó fẹ́ gbà mí.
Nígbà àǹtí Tèmi.
Náà jáde kó mi. Mo ní kó jáde.
Mo ń jáde sà.
And you? Kí ló gbọ́ wẹ́ Wilson? 10 o'clock. Máa padà dé ìgbà títí 1 o'clock lálẹ́. Tí mi bá débí ní òru yìí, tó bá di ní àárọ̀ la máa padà síbí. Tí n bá débí, tí n bá bá bọ́ ètò àánú yẹn, you will find yourself in another world. Trust me.
Eyega, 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 o weweye.
Darling. Darling. Ah, Adélabú, darling.
Eyega, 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 o weweye.
Tèmiládé gbá mi létí.
Ọkọ mi, má bínú sí mi, jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú. Jọ̀ọ́ ọkọ mi, má bínú. Ìgbà tí mo náà bọ́ta lẹ́yìn nǹkan tó ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ sí mi lójú ẹ̀. Ẹni tó ṣe ń complain pé géńdé Ọlọ́run ni mo gbà tirẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Jọ̀ọ́ ọkọ mi, má bínú jọ̀ọ́.
Tèmiládé, ó gbá mi létí. Ó gbá mi létí. Ah! Ó bùkù. Lójú èyí tó dúdú tí ò ní gbà sẹ́wọ̀n. Lọ ṣe gbá mi létí. Jọ sọ fún mi náà, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe náà tí n tó ti ṣe fún ọ? Ẹ́ àgọ̀ wo ló tún fẹ́ ń gbà mọ́ra tí mo ti gbà mọ́ra? Ó wá sọ mí di dọ̀bọ̀dì yẹ́sà. Ó tún wá gbá létí. Kí mo ṣe tẹ́lẹ̀ kò ṣe rí? Ẹ́ òun náà wá ń dún, wá ń pariwo. Wọ́n wá jẹ́ má gbàmọ̀ èmi ọmọ ọkọ lèmi, ọmọ Èkó lọ́hùn. Àbọ̀rọ̀ pé agbára ọmọ Èkó ó lè kán ọmọ oko ni. Ẹgẹ́rẹ́ mi ń jẹ, gílẹ̀ ń jẹ. Ha! Ó fọbọ́ lọ mí o. Tèmiládé ó fọbọ́ lọ mí o. Tí bá ṣe ti fẹ́, ó fi ọ̀bọ lọ mí. Ó sì dùn mí ẹlẹ́dàá mi kọ̀. Ṣé bí ẹ wá ni? Ìbẹ́ bí tèmi náà ni. Tí mo gbá kámú pẹ̀lú múlẹ̀. Tí mo ń tẹ̀lé ohun fẹ́ látijọ́ ẹ̀. Ò ń tẹ̀lé ọkùnrin kan jáde báyìí. Wọ́n náà wò láì wọṣọ tó wà ó ò ń tẹ̀lé ẹnìkan jáde. Èmi àti ẹ a sì jọ ń gbà pé kò sí nǹkan kan tí ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Sọ fún mi, ṣé bẹ́ẹ̀ lórí? Nǹkan kan ṣẹlẹ̀ láàrin yín tòótọ́. Ẹ́ o sì fẹ́ ń gbà bẹ́ẹ̀ gbọ́. Tèmiládé látijọ́ yìí, látijọ́ yìí. Ẹ́ bí n bá ní o fún mi lá, ó ní òsì. Mo ń lọ lọ́rùn gbẹ, bí n bá ní o fún mi jẹ, ó ní òsì. Mo ń gbéra mi kí pẹ̀lú ebi. Ẹ̀dùn ṣé igi ní bẹ lábẹ́ tiẹ̀ ni? Ẹ́ ẹ sì ń pè ẹ̀ lákín. Bẹ́ẹ̀ ni tí ń bẹ lọ́dọ̀ ò ní ṣe kẹ́kẹ́kẹ́kẹ́ débi pé yóò fọkàn. Sọ fún mi. Wo sórí tó bá fẹ́ kọ́ra ikú tánú mi pátápátá, tó fẹ́ kí n rorò kúrò sí ọmọ bá ká mọ̀ sí bá ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́ sórí bẹ́ẹ̀dì. Ọ̀yá takaka.
Làbù.
Ewé tí ẹ̀kọ́ fi bora ọ̀yá kọ́ bọ̀ dànù kọ́ wà hó ògìlètè.
Làbù, má ṣe bẹ́ẹ̀. Ṣé o ti gbàgbé ìmùlẹ̀ wa ni?
Ìmùlẹ̀ bo ni mo ti gbàgbé. Ẹ́ ìmùlẹ̀ bo ni tó ń tẹ̀lé ọkùnrin kan báyìí káàkiri tó wá ní sèmi ti gbàgbé ìmùlẹ̀ ni. Sórí tó bá fẹ́ kọ́ra ẹ̀kọ́ tánu mi pátápátá kí n mọ̀ràn tí ọwọ́ gbà tí tó tiẹ̀ fún mi, kí n mọ̀ràn tí ibi tó lé sí mọ́ rárá, jẹ́ mú èso bí n bá kì bó kiri wọ́n bá dàlù àjẹ́ pé wàhálà dénú o. Àmọ́ bí n bá kì bó kiri tó ta padà digbí lọ wà nù bí mo ṣe fi ọ sí náà ló ṣe wà, kò ní sí wàhálà kankan.
Ṣé o ti gbàgbé ìmùlẹ̀ wa ni?
Kí ló ń sọ fún mi? Ẹ́ ò ń bọ́ra sí òwò báyìí, ò ń jáde tẹ̀lé yàn. Ṣé igi ní bẹ lábẹ́ tiẹ̀ ni? Ebá kí ló pé?
Ohun mọ̀ tí ń já kínní akin ló akin. Ṣé n tó gbé dání kò ní ṣe kínkínkínkín débi kó yóò sọ pé òun fẹ́ tó láṣẹ wò ni? Àbí tó bá ń jáde lọ gbòòrò báyìí náà, ìlú àwọn afọ́jú ló ń lọ ni. Débi pé wọn ò tiẹ̀, wọn ò ní rí ọ rárá, wọn ò ní rí ọ rárá láti ọdún yìí. Tèmiládé, láti ọdún yìí tí mo ti ń bọ̀ faradà. O tó má fọwọ́ kàn mí. Mo ti gbọ́, kò sí wàhálà, kò sí wàhálà, mo ti gbọ́. Mo tí ń ṣe inú mi, ń bẹ inú mi.
Má bínú
Ìwọ náà ṣáfi mí lẹ̀, lọ bá kin rẹ, ṣó ti gbọ́, lọ bá kin rẹ.
Olówó orí mi.
Mo ti gbọ́.
Jọ̀ọ́ torí Ọlọ́run. Ìdùnnú ìdìwọ̀ fóònù fún wa jọ̀ọ́.
Mo ti gbọ́.
Má bínú.
Mo ṣe á dáadáa, mo ti gbọ́. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Tèmiládé ò jẹ́ dánrú ẹ̀ wò láéláé. Ẹ́ Tèmiládé tèmi.
O ò gbà mí gbọ́ àbí? Ṣé mo lè máa parọ́ fún ẹ ni? O ò mọ̀ nǹkan tá a fi jọ gbé kó tó di pé ó dà wá ká tó lè dànù. Wá ní bóyá mò ń parọ́. Ó kì í jẹ́ tó wá sàn kankan fún ẹ. Chief tó gbalé yìí fún àwọn méjì jọ ń fẹ́ra, wọ́n jọ ní àṣepọ̀ ní gbogbo ìgbà. Ok, tó o bá nígbàgbọ́, jẹ́ kí n pè yàn kan. Tí mi bá ń sọ̀rọ̀, kó máa nígbàgbọ́ nínú mi. Okay, it's ringing. Hello, Tony. Báwo ni ṣe wà? Nothing much. Jẹ́ ká tẹ̀ fi yẹn lẹ̀. Mo fẹ́ sọ nǹkan kan létí ẹ ni. Tèmiládé tí a mọ̀ sí Tèmi, báwo ló ṣe jẹ́ sí ẹ? Má worry, Tony. Màá rí ẹ later, ṣùgbọ́n. All right, go take care. Bye. Ṣé òun náà jẹ́ tí wàá fi ti ara ẹ̀ gbọ́ báyìí? Ẹni tóun àti ẹ̀ tí wọ́n jọ ń fẹ́ra wọn, òun ni mo bá sọ̀rọ̀ yẹn. Ìdí tí ò ṣe gbà kí ìwọ àti òun kẹjọ máa ní àṣepọ̀ nìyẹn.
Mo ti mọ̀, ara ń fún mi náà. Tipẹ́tipẹ́ lára ti ń fún mi. Àmọ́ mi ò rí àrígbámú ni. Ṣùgbọ́n báyìí, mo ti rí àrídájú. Tèmiládé, ó ti dà, mo ti gbọ́. Ẹ ṣé.
Well, Lab, ìwọ má worry. Èmi ṣetán láti sọ èdè ọkùnrin. Tí ìwọ bá ṣe ń fún mi ní oúnjẹ jẹ, èmi náà máa fún ẹ ní omi mu. Yeah.
Kò ṣeé ṣe rárá. Kò lè ṣeé ṣe bẹ́ẹ̀. Tí Tèmiládé bá dalẹ̀, èmi ò gbọ́dọ̀ dá Tèmiládé. Torí ọ̀rẹ́ dà mí, wọn ó dọ̀rẹ́ mi. Ọ̀dàlẹ̀ ò di púpọ̀ ni.
Lab, èmi ò tán ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fún ẹ yẹn. I love you so much.
Rárá.
Wait, I will do everything for you. I love you. Why?
Rárá sẹ́. Ah, irọ́ sẹ́. Ẹ wà ara rìn mi bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Irọ́. Ibo ló fẹ́ máa sá lọ bá? Ẹ máa mú ọmọkùnrin. Adélábù kan. Má ṣe rẹ̀ léṣe. Ṣé ó dààmú tí wọ́n wà òkè ibi tó ti wá dúró yìí, má tún ṣe báyìí náà. I love you. Why?
Onílé ìmọ̀júbà o, àlà funfun gbòò kanlẹ̀ mojúbà o, òkè tótó, òkè tótó, òkè tótó. Ọ̀rọ̀ tí bá ń dun alákọ̀wé, igbe ẹkún ní fi ké kiri tótó. Adépọ́nlé lorúkọ tá a pè wọ epo pupa, ọ̀rẹ́dùn lorúkọ tá a pè wọ ọyọ̀, a ò gbọ́dọ̀ mọ̀tẹ̀ lorúkọ tá a pè wọ ọlẹ̀, awọ̀lúmọ̀tẹ́ lorúkọ tá a pè wọ omi. Ó yá, mo pè yín lónìí, mo pè wọ èpè, mo pè wọ àṣẹ, mo pè wọ àṣàsí, mo pè wọ àbìlù. Ó yá, èyí mẹ́rẹ̀ẹ̀rin ẹ parapọ̀ kẹ́ ẹ di ṣiṣẹ́ ṣiṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ní mẹ́wúrẹ́ tí fi gùnyà rẹ̀, ṣiṣẹ́ ṣiṣẹ́ ní mọ́mọ́ odó tí fi gùnyà rẹ̀ mọ́lẹ̀. Adélábù ọmọ àjíwò, kí ṣiṣẹ́ ṣiṣẹ́ kó mọ́ ọ bọ́ ọ. Adélábù ọmọ àjíwò, mo ní kí ṣiṣẹ́ ṣiṣẹ́ kó mọ́ ọ bọ́ ọ. Agbèrè.
Gbóhùn mi ròkun, àlùkò rẹ́rẹ́ o, ọ̀yá gbóhùn mi rọ̀ṣà. Déédéé ẹ̀yin àlùjọ̀nú tí ń bẹ nínú afẹ́fẹ́ o, ọ̀yá ẹ̀ṣúrẹ́ tètè ní wàrà ń ṣeṣà, kẹ́ ẹ wá gbóhùn àwo lẹ́nu mi. Adélábù ọmọ àjíwọ̀n o, bó o bá ń bẹ lórí ibùsùn rẹ, kí ṣìṣe ṣìṣe kó mọ́ ọ bọ́ ọ. Bó o bá ń bẹ lórí ìjókòó, kí ṣìṣe ṣìṣe kó o mọ́ ọ bọ́ ọ. Bó o bá wá ń lọ lórí ìrìn lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń sọ̀rọ̀ yìí, a ní kí ṣìṣe ṣìṣe kó mọ́ ọ bọ́ ọ. Ọ̀yá o, apẹ́ òun kòkò tẹ̀sù tí wọ́n gbé síwájú rẹ, kó tẹ́wọ́ gbà báyìí o.
Bá mi lè zip mi.
Ẹ wo mọ̀jẹ̀ ń bọ̀ dé. Ẹ ń ṣe ni ojú ń tu. Kódà ká ní dídè lọ́wọ́ àtẹ̀lẹ́, ó yẹ kí n mọ̀ bí ọ ní pé jọ̀ọ́ dákun jẹ́ ń tu.
Irọ́.
Òun bá ṣe ṣe ebú ti àlọ́ ní ti alábàáhùn tábọ̀ ní tànà ẹ̀. Ṣé o mọ̀ pé lẹ́ẹ̀kan ìwọ ló ń bẹ̀ mí pé bóyá kí n jẹ́ àṣe, kí n jẹ́ àṣe. Èmi ò mọ̀ pé oúnjẹ tó dùn báyìí ló gbé dání.
Ṣé o mọ̀ mi?
Ó wá jẹ́ ọbẹ̀ mi kí n tó jẹ. Ó dùn bí. Èmi ni mo wá ń bí ọba ìpè dákun torí Ọlọ́run bùn mi sí.
Ṣé o?
Ọ mọ̀ pé bí èèyàn bá wo báyìí, ọmọ ṣe bí bóyá ṣe lọ wálẹ̀, kò ní mọ̀ pé ṣe ló dúró sókè. Ẹ kòkòrò wálẹ̀, ẹ dúró sókè, kòkòrò wálẹ̀, ẹ dúró sókè. Bí bá mo báyìí, níbo tí ń fọsàn bẹ̀ mí pé kí n gbà kí n mu, kí n gbà kí n mu, ń mú lámọ̀tán ni, tí ń jẹ gbogbo kóró bẹ̀. Gbogbo àyájẹ inú ẹ̀ ni wọ́n yà jẹ. Èmi á máa jẹ búrẹ́dì tepo-tepo ni. Ògbọ́n tán ní àìdùn ọsàn ni lèèyàn mú nǹkan, bọ́sàn bá dùn èèyàn mú 200. Káyé ń rọ́ bàjẹ́, ọsàn rẹ̀ dùn.
Lóòótọ́, ọgbọ̀n nǹkan tí mo kó wá yìí náà.
O lè dáyé yẹn bàjẹ́, ìwọ nìkan o lè dáyé ìlú kan bàjẹ́ kí n má tàn ọ́ jẹ.
Ìwọ tó ń ṣe bẹni tí ò ní ṣe tẹ́lẹ̀ yìí.
Ẹ̀ẹ́dún tì mí lẹ́kẹ́ ni. Nítorí àwọn tí n bá ti túra ká báyìí, èmi náà ò dáa. Ìlú bú ní mẹ́lọ́ mi.
Ìrẹ́ ni, ṣé o mọ̀ pé àwa obìnrin a fẹ́ràn àlùjọ tó kí pọ́pọ́pọ́?
Ìrókò ni. Ẹnìkan gọ́wọ́ mi. Torí ní Ìbàdàn wọ́n ń pe àwọn ọmọ méjì kan ló ń bẹ̀m̀bẹ̀ òru. Ọmọ méjì dé oníbẹ̀m̀bẹ̀ òru, ọmọ méjì dé oníbẹ̀m̀bẹ̀ òru, gángangangangan gángangangangan gbẹ̀m.
Ìyá ni ó.
Ìlúkulù ni wọ́n lùlù.
Èmi ni màá lo ìbò.
Mo fara mọ́, mo fara mọ́.
Lóòótọ́.
Ohun pé bí èèyàn bá dákẹ́ sórí irú ẹ̀, ó ti dájú pé ọ̀run rere ní lọ. Àlùjánnà lèyàn ó lọ.
Ọ̀rẹ́ bí àwàdà ni.
Èèyàn alọ́jà àná mọ́, èyí ṣeré, èèyàn alọ́jà àná mọ́. Báyé bá ṣe dùn náà lọ̀run ó ṣe dùn tó, kó dùn. Jẹ́sẹ̀ kan sí jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́.
Adélábù. Adélábù. Ó ṣe nǹkan tó tó báyìí fún mi, Adélábù.
Kí ni? Ẹ̀wọ̀n ló ń pa Adélábù sí? O Adélábù ògọ̀ látàyè pẹ̀kúlẹ̀ amẹ̀sì títí dìsín àgọ̀. Irú ọ̀bọ wo ló fi ń lọ̀ mí? Àbí gbogbo àwọn bọ̀dá tó ní nǹkan kan tó ń tẹ̀lé káàkiri ńkọ́? Gbogbo àwọn Bàtúrè, àwọn ilé kan, àwọn Débáyọ̀, gbogbo wọn tí ń fi ẹ̀ ńkọ́? Ọ̀bọ̀ mọ̀ pé gbogbo wọn pápátá láṣìírí ọmọ tó jáde nísìnyí ti sọ ni. Gbogbo àṣírí lójú tú sí mi lọ. Ìwọ àti ẹ̀ ìjọ lájọṣepọ̀ pẹ̀pẹ̀ lọ́kùnrin kan ni, àbí ṣe kọ́ ni wọ́n máa ń gbé ọ káàkiri tí wọ́n mọ̀ fi ọ ṣe ìyàwó sára. Ọwọ́ adé nìṣẹ́ ọwọ́ àti ẹ Adélábù, Adélábù torí kíni?
Adélábù. Òmùlòmù ló mú yìí. Ó ní bóyá máa ń ṣe Adélábù ọba ti bí mi. Ìwà adìyẹ yìí. Ọ̀pàpà paradà. Ọ̀pàpà paradà. Ọ̀pàpà paradà. Ó yá wá gbọ́ ọ. Mo fẹ́ rán iṣẹ́ dé tòrótòró ni. Wàá wà nílé. Ẹni tó fi bá mi lájọṣepọ̀ máa bá ẹ ń bì báyìí. Wàá tẹ́ lọ́rùn dáadáa. Kò gbọ́dọ̀ mọ pàdé ẹ ní ẹ o. Àdéhùn yẹn láàárín mi àti ẹ. Tèmiládé ló máa pè ẹ́. Wàá gba owó lọ́wọ́ ẹ̀. Tó bá ti wá gba owó lọ́wọ́ ẹ̀, wàá gbé wá bá mi. Ṣé o ti gbọ́? Bẹ́ẹ̀ ni olúwa mi. Ó kárí. Wo àgbàdo ẹ̀ ó lè kàn sí.
Tèmiládé, Tóyìn ròyìn fún mi pé oyin ní ẹ́, adùn ní ẹ́. Pẹ̀lú nǹkan tẹ́mi jẹ yìí, ojú oyin lọ, ojú adùn lọ, men paradise ni ẹ́. Mo lè kó gbogbo nǹkan tí mo ní, Gbogbo ẹ̀ mo lè kó ta kí n kó lé ẹ lórí.
Ah, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó sì máa gbádùn mi dáadáa.
Irọ́ ni o. Ah, wọn náà jẹ́ mọ̀ wípé ọkùnrin làdá.
Really?
Máa ṣe bó ṣe rán mi lọ.
Ẹyẹ o, ẹyẹ ẹ̀gà, ẹ̀gà ṣùṣù, ojú àwọn ọmọ kún pé ẹyẹ kan bẹ, ẹ̀gà lọ́gùngùn yẹ, ẹ̀gà kọ́lé, ẹ̀gà fẹ́nu ẹ̀wù, ẹ̀gà onínú ẹ̀wẹ̀wẹ̀ ẹyẹ, inú bíbí wọn fi jẹ́ mìíràn o, ẹ̀dọ̀ funfun wọn bọ̀rọ̀ mi lọ. Agbára náà fẹ́fẹ́, afẹ́fẹ́ lọ́ fi ń lò gba ẹ̀gà, ẹni afẹ́fẹ́ bá gbòdì lára ẹ̀ ń bá ní náà di lọ́rùn òjò wọn àrá tí òun wọn bá yí ìyàgbọ́ ẹ̀gà ẹ̀gà ṣuṣu ojú àwọn ọgbẹ́ o, ẹ̀gà ẹ̀wẹ̀wẹ̀ ẹ̀yẹ bàjẹ́, ẹyẹ bàjẹ́ bàjẹ́.
Ẹ jẹ́rìí mi, èmi Tọ́lá ni. Ẹ lè believe pé Adélabú ti jẹ́wọ́ ọkọ tèmi. Ó ti jẹ́wọ́, mo ṣìràn, òun gan ó kó mi mọ́ra. Mo jẹ́ kó mọ bó ṣe ń lọ.
Mo tiẹ̀ jẹ́rìí. Ah, èyí ò gbọ́dọ̀ wọlé tiẹ̀ kó má jẹ́ ìwọ̀.
Pákéjì ń pọ̀.
Ah, nísìnyí a máa wá bẹ̀rẹ̀ ìgbé ayé ọ̀tun without Tèmiládé. Yes. Kí ló ló dé? Deal! Kí ló dé? Ẹ dúró náà. Tèmiládé àbí kí ló ń pe ọmọ iná? Ó máa bàjẹ́ gan kẹ́. Ó kàn já wọlé bí ẹni tí ò lókù lọ́rùn. Idiot lélẹ̀ náà. Ẹ wo, ó yẹ ká kọ́ ọmọ ìlọ́gbọ́n kó tó jáde bíbá ilé ni. Kí lélẹ̀? Mo ti gan pa. Tèmi jòjò kì í ṣàdó ṣùgbọ́n pé mi ni mo mú ìwà látọkọ jò tó lórí tèmi jòjò jòjò tèmi.
Látìgbà náà lójú mi ti fọ́. Ìtàn ìgbésí ayé mi nìyẹn o. Ẹ fèyí kọ́gbọ́n. Ẹ má jẹ́ kí èèyàn kankan kó sí yín láàárín o. Ẹ jẹ́ má ṣínú bí. Bó tilẹ̀ wù kífẹ́ yín gbilẹ̀ tó. Ẹ má ṣe múlẹ̀ o. Ẹ má ṣe múlẹ̀ o. Nítorí ọkàn ẹni ni ìmùlẹ̀ ẹni o.
Inú bíbí wọn fi ṣe rán ẹ̀dọ̀ funfun wọn fọ̀rọ̀ mi lọ.
Ẹ̀gá ẹ̀gá ṣuṣu ojú àwọn ọmọ kúnkún pé ẹyẹ kan bẹ ẹ̀gá lọ́gúngún yẹn ẹ̀gá kọ́lé ẹ̀gá fẹ́nu ẹ̀wù ẹ̀gá onínú fùfù ẹ̀wẹ́wẹ́ ẹyẹ inú bíbí wọn fi jẹ́ mìíràn o ẹ̀dọ̀ funfun wọn fọ̀rọ̀ mi lọ agbára mi afẹ́fẹ́ afẹ́fẹ́ lọ́fi ń lò gba ẹ̀gà ẹni afẹ́fẹ́ bá gbòdì lára ẹ̀ bá ní náà ti dọ́rùn òjò wọn àrá tí òun wọn bá yí àgbọ̀ ẹ̀gà ẹ̀gà ṣuṣu ojú ẹ̀wọ̀ pẹ́ o ẹ̀gà ẹ̀wẹ̀wẹ̀ ẹ̀yẹ bàjẹ́ ẹyẹ bàjẹ́ bàjẹ́ ẹyẹ bàjẹ́.